Ẹgbẹ́ Funtos Modern Farmers ṣe ayẹyẹ 20 ọdún tí wọ́n ti ń ṣe àwọn ohun èlò iṣẹ́ ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní orílẹ̀-èdè àgbáyé lápapọ̀. Níbi ayẹyẹ ọ̀hún náà ni àwọn àgbẹ̀lọba Royal Family káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àkóso Funtos Modern Farmers ti kórajọ láti ṣe ayẹyẹ ọ̀hún.
N tí a fi wà níbí lẹ́ni ni pé Funtos Modern Farmers wọ́n ń ṣe ayẹyẹ 20 ọdún tó jẹ́ pé wọ́n ti ń ṣe oríṣiríṣi àwọn kẹ́míkà tá à ń lò fún iṣẹ́ ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà, lórílẹ̀-èdè àgbáyé. Lẹ́ni tó wá jẹ́ ọdún kan tí àwa àgbẹ̀lọba Royal Family tá a kóra wa jọ ní under umbrella Funtos Modern Farmers, a tún celebrate ẹ̀. Lẹ́ni náà, a tún fẹ́ ta àwọn ẹ̀bùn gbàmábínú, a máa ṣe promo ní tá a bá ń tà ní ₦20, a lè tà ní ₦10. Then àwọn kan náà tún wà tó jẹ́ pé when you buy a carton of chemical at 70,000, you will be given material worth of 120,000 today to mark the anniversary.
Ìdí tá a fi wà níbí lẹ́ni ni pé à ń ṣe àjọ̀dún àwọn àgbẹ̀ pé a pé 20 years lẹ́nu. A dẹ̀ ń fi ìmoore hàn fún Ọlọ́run wípé ó dára sí wa ní gbogbo ọ̀nà, kò jẹ́ kójú ó tì wá, kò jẹ́ kọ́tà ó yọ̀ wá, ó dẹ̀ bá wa ṣe láti ìgbà tá a ti bẹ̀rẹ̀, kò jẹ́ ká dààmú lórí ẹnikẹ́ni.
Níbi ayẹyẹ ọ̀hún náà ni wọ́n ti fún àwọn ènìyàn pàtàkì ní àmì ẹ̀yẹ fún iṣẹ́ ribiribi àti akitiyan wọn lórí ìdàgbàsókè iṣẹ́ ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà.
As we welcome you as a Akewejo of Obalende. Kábíyèsí ọ̀rọ̀. For you, sir.
Àwọn ẹgbẹ́ àgbẹ̀lọba fi ayẹyẹ ọ̀hún pàrọwà sí gbogbo ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà láti padà sí iṣẹ́ ọ̀gbìn ṣíṣe àti láti mú iṣẹ́ oko lọ́kùn-ún-kúndùn.
Gbogbo ìlú, gbogbo orílẹ̀-èdè, mò ń bẹ̀ wá ká padà sí oko, ká máa ṣiṣẹ́ oko tó jẹ́ pé lẹ́yìnkùlé wa, bí ó tilẹ̀ ju half a plot, a lè gbin ata, ká gbin tòmátò, ká gbin àlùbásà, ká gbin ẹ̀fọ́ tó jẹ́ pé kò sí ńgbà tí ẹ bá ti gbìn yẹn, ẹ kàn ra ẹja bó jẹ́ pọ̀nmọ́, ẹ dẹ́ǹkùlé, ẹ ká tòmátò, ẹ ra károdo, ẹ já ẹ̀fọ́, ẹ rò ó pọ̀, oúnjẹ ti dé nìyẹn, ìṣẹ́ dópin.
Ìmọ̀ràn tí mo ní fún gbogbo àwọn àgbẹ̀ ni pé àtọkùnrin àtobìnrin wa, kí á tún padà sóko bí àṣà Buhari tó sọ fún wa nígbà yẹn wípé ká padà sóko. A fi ń rẹ́rìn-ín nígbà yẹn wípé à nǹkan tí màá yìí sọ kò dáa, láì mọ̀ pé nǹkan tí gbogbo èèyàn ó padà wá ṣe lélẹ̀. Torí èmi gan tẹ́ ń wò yìí, mi ì like nǹkan oko tẹ́lẹ̀, mi ì like iṣẹ́ àgbẹ̀. Ṣùgbọ́n nígbà tí mo wá wò ó, tí ìrìn àjò yẹn wá gbé mi débẹ̀, mo wá wò ó pé iṣẹ́ àgbẹ̀ dáa lọ́pọ̀lọpọ̀.
A dúpẹ́ fún àwọn ìjọba wa ná, wọn fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àgbẹ̀, pàápàá jùlọ láti bí ọdún bíi 4 báyìí. Gbogbo wa ti mọ bí bàtà ti ń tani lẹ́sẹ̀. Gbogbo oúnjẹ tá à ń rà ní múrí kan, múrí méjì, gbogbo wa la mọ iye ó jẹ́ báyìí. So àwọn àgbẹ̀ wa gangan gangan, àwọn ìjọba wa nìkan wá ọ̀nà. Nǹkan àkọ́kọ́ tó yẹ kán múlò ní wípé báwo ni àwọn ṣe fẹ́ ran iṣẹ́ àgbẹ̀ lọ́wọ́ ní iléèwé, ní gbogbo yunifásitì wa pátápátá. Nǹkan tó yẹ ń mú lọ́kùnkúndùn ní wípé iṣẹ́ àgbẹ̀, but àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀tọ̀ ní fún àpẹẹrẹ ní ìtàn bá ní kọ́ ọmọ kan lọ́ọ́ sí agric ní school, ó lè pé kí náà ń ṣe ń bẹ̀, òun ò lẹ́fun ti jù bẹ́ẹ̀ lọ. Bí lẹ́fun ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó bá rè kọjá, ó ti ń rè padà bọ̀. Ó túmọ̀ sí wípé àjọba wa, gbogbo schools tó wà pátá, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, kán bá ní mú iṣẹ́ àgbẹ̀ lọ́kùnkúndùn ńlá fi lè ní àjẹyó àti àjẹsẹ́kù ńlẹ̀ bí òfin ní pani ní orílẹ̀-èdè yìí.
Ayẹyẹ 20 ọdún àgbẹ̀lọba ti ọdún yìí náà ni ó wáyé ní ìlú Ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo, níbi tí ọ̀pọ̀ ènìyàn péjọ sí láti rí mọ̀ dájú wípé ayẹyẹ náà yọrí sí àṣeyọrí.
JESUS. Àṣèyí sàmọ́dún o.
Láti ìlú Ọ̀rẹ́, David Awopẹ̀tù ló ń jábọ̀ ìròyìn.